Ẹ ṣeun Jésù. Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ìwọ ni a fi ọpẹ́ àtìyìn fún. Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, bàbá, ìwọ ni a fi ọpẹ́ àtìyìn wá fún. Ta ni o, ta la bá tún gbéga o, bí kò ṣe Ọlọ́run wa? Ta la bá tún fi gbogbo ọpẹ́ wa fún? Tó dá wọn òkè ìgbàanì, ìwọ ni a fi ọpẹ́ àtìyìn fún. Ọlọ́run, Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, bàbá, ìwọ ni a fi ọpẹ́ àtìyìn wá fún. Ta ni o, ta la bá tún gbéga o, bí kò ṣe ọba lókè? Ta la bá tún fi gbogbo ọpẹ́ wa fún? Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ìwọ ni a fi ọpẹ́ àtìyìn wá fún. Bàbá ó ṣé o kú ìtọ́jú mi. Jésù ó ṣé o kú ìtọ́jú mi. Ìbá má ṣe pé a ní Jésù ní bàbá. Ìbá má ṣe pé a ní Kristi ní bàbá wa. Ogun ayé kò bá borí àwa. Bàbá ó ṣé o kú ìtọ́jú wa. Jésù ó ṣé o kú ìtọ́jú wa. Ìbá má ṣe pé mo ní Jésù ní bàbá. Ìbá má ṣe pé a ní Kristi ní bàbá wa. Orí àwa. Bàbá ó ṣé o kú ìtọ́jú wa. Jésù ó ṣé o kú ìtọ́jú wa. Ìbá má ṣe pé a ní Jésù ní bàbá. Ìbá má ṣe pé a ní Kristi ní bàbá wa. Ogun ayé ìbá borí àwa. Ẹ ṣé, ẹ ṣé, hallelujah, hallelujah. Jésù ní bàbá, Jésù ní bàbá. Ó ń gbọ́ àdúrà wa, ó ń gbọ́ àdúrà wa. Ẹ wo Jésù nínú ayé wa, ẹ wo Jésù nínú ayé wa. Ẹ wo Jésù láyé ọmọ wa, ẹ wo Jésù láyé ọmọ mi, ẹ wo Jésù nínú iṣẹ́ wa, ẹ wo Jésù láàrin wa. Ó ń bá wa ṣe tàwa, ó ń bá wa ṣe tàwa, ó ń gbọ́ àdúrà wa, ó ń gbọ́ àdúrà wa, ó ń bá wa ṣe tàwa, ó ń bá wa ṣe tàwa. Bàbá o, má jọ̀rọ̀ wa ó sú ọ. Jésù o, má jọ̀rọ̀ wa ó sú ọ. Bàbá wa, má jọ̀rọ̀ wa ó sú ọ. Bàbá Má jọ̀rọ̀ wa ó sú ọ, má jọ̀rọ̀ wa ó sú ọ, má dá wa dá ọ̀rọ̀ wa. Bàbá o, má jọ̀rọ̀ wa ó sú ọ. Hallelujah, hallelujah, hallelujah. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, Ọlọ́run wa tó pọ̀ ní ipá àti agbára, Ọlọ́run tó lágbára lórí ohun gbogbo tó dá, ẹni àgbà ọjọ́ wọn ni, Ọlọ́run tó pọ̀, Ọlọ́run tó ga, Ọlọ́run tó wà láàyè síbẹ̀, Ọlọ́run onímájẹ̀mú ìṣẹ́gun, Ọlọ́run tá à ń pè ní gbogbo ìgbà tó ń dáhùn, oníṣẹ́ àrà, oníṣẹ́ ìyanu, àfúnnimáṣírègún. Àwa dúpẹ́ ní ọwọ́ rẹ fún ẹ̀bùn ọjọ́ tuntun, a dúpẹ́ fún ẹ̀bùn ẹ̀mí ìyè, a dúpẹ́ fún orí ọ̀fẹ́ tá a rí gbà, a dúpẹ́ pé a ò ti ojú oorun dójú ikú. Bàbá wa ọ̀run, gba ọpẹ́ wa lórúkọ Jésù. A dúpẹ́ ohun tẹ́ ẹ ṣe nínú ayé wa lánàá, a dúpẹ́ ohun tó tí ẹ tún ti bẹ̀rẹ̀ sí ṣe lónìí. A dúpẹ́ fún ìyanu, ìwòsàn, ìdáǹdè, ìmúláradá tí ó jẹ́ ti gbogbo ọkàn tó wá wá ní ọjọ́ tuntun yìí. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, gba ọpẹ́ wa lórúkọ Jésù. Sí ọ̀dọ̀ ìwọ Ọlọ́run tó ń gbọ́ àdúrà. Dáfídì wí pé nígbà tí èmi bá ké pe Ọlọ́run, àwọn ọ̀tá mi wọn yóò pẹ̀yìn dà. Ó ní èyí ni èmi mọ̀ dájú, torí pé Olúwa ń bẹ pẹ̀lú mi. Bàbá, torí pé ó wà pẹ̀lú wa ní àárọ̀ yìí, ojú yóò ti òkùnkùn lórúkọ Jésù. Torí pé ó wà pẹ̀lú wa ní ọjọ́ tuntun yìí ní gbogbo ìgbà, a ó ní ìṣẹ́gun lórúkọ Jésù. Rán agbára ọ̀rọ̀ rẹ sí ayé ẹnì kọ̀ọ̀kan ní àárọ̀, ká má ṣe wà bákan náà mọ́. Ìtúsílẹ̀, ìdáǹdè, ìwòsàn, ìmúláradá ó jẹ́ ti ayé ẹnì kọ̀ọ̀kan láàárọ̀. Jésù Kristi, máa bá iṣẹ́ rẹ lọ. Ẹ̀mí mímọ́, máa bá iṣẹ́ rẹ lọ. Gbogbo ibi tí ó yẹ káwọn ọmọ rẹ ti connect, Olúwa rán ẹ̀mí rẹ sí wọn, fún wọn ní breakthrough connection lórúkọ Jésù. Ká má ṣe rí ènìyàn kan tí ò ní rí ìfọwọ́kàn agbára Ọlọ́run nínú ayé rẹ̀. Òkìkí Jésù Kristi kó máa kàn káàkiri ayé. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Gbogbo ipá àti àbá òkùnkùn lórí iṣẹ́ ìsìn ti ọjọ́ tuntun yìí, lórúkọ Jésù Kristi kó di asán. Gbogbo èrò òkùnkùn kó di òfo. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Lórúkọ ńlá Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Gbogbo alààyè tó gbàgbọ́ wípé ìbá má ṣe pé Ọlọ́run tó wà nípa tiwa, níbo ni a ò bá wà ní wákàtí àti ìṣẹ́jú? Ẹ lọ dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run ní kíákíá ní Olúwa ó ṣé, torí pé ò fi mí sílẹ̀, ó kọ̀ mí sílẹ̀. Tó o bá sí pẹ̀lú mi, níbo ni mi ò bá wà ní àárọ̀ yìí? Olúwa ó ṣé torí pé ò fi mí sílẹ̀, ó kọ̀ mí sílẹ̀. Mo dúpẹ́ fún ohun tó ti ṣe àti ohun tó tún ti bẹ̀rẹ̀ sí í ṣe nínú ayé mi ní ọjọ́ tuntun yìí. Ẹ dúpẹ́ o lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, torí pé ẹ ò fi wá sílẹ̀, ẹ ò kọ̀ wá sílẹ̀, ẹ wà nípa tiwa, ẹ ó tún ṣe ìyanu tuntun. Ògo ni fún ọ láàárọ̀ ẹ̀, ìyìn ni fún ọ láàárọ̀ ẹ̀, ọlá ni fún ọ ní àárọ̀ ẹ̀, lórúkọ Jésù Olúwa wa, lórúkọ Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká mú ìwé orin wa síta. Orin 366, page 326. 366. Gbàtàgbára Ọlọ́run dé ní ọjọ́ Pẹ́ńtíkọ́sì, ṣàìfojúsọ́nà parí torí wọ́n rí ẹ̀mí gbà. Rán agbára Olúwa, rán agbára Olúwa, rán agbára Olúwa kí o sì baptist wa. Orin 366. A ó di alábùkún fún Ní orúkọ Jésù Kristi. La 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 la. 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 Gbàtàgbára Ọlọ́run dé ní ọjọ́ Pẹ́ńtíkọ́stì, ṣàìfojú sọ́nà parí, torí wọ́n rí ẹ̀mí gbà. Rán agbára Olúwa, rán agbára Olúwa, rán agbára Olúwa kí ó sì baptisti wa. La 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 la. Ẹ̀là iná balẹ̀ wọ́n, wọ́n sì wàásù ọ̀rọ̀ náà. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn gbàgbọ́, wọ́n yí padà sọ́lọ́run. Rán agbára, rán agbára Olúwa, rán agbára Olúwa, rán agbára Olúwa kí ó sì baptisti wa. La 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 la. Àwọn ọ̀nà fún ẹ̀mí mímọ́, gbogbo wa fohùn ṣọ̀kan. Mú lérí lẹ́ṣẹ̀ Olúwa tí a ṣe ní ọ̀rọ̀ rẹ̀. Rán agbára, rán agbára Olúwa, rán agbára Olúwa, rán agbára Olúwa kí ó sì baptisti wa. La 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 la. Jọ̀ọ́ fi agbára rẹ kún wa, fún wa ní ìbùkún tá ń fẹ́. Fi ògo rẹ kún ọkàn wa, bá ti fi gbàgbọ́ bẹ̀bẹ̀. Rán agbára, rán agbára Olúwa, rán agbára Olúwa, rán agbára Olúwa kí ó sì baptisti wa. Rán agbára Olúwa, rán agbára Olúwa, rán agbára Olúwa kí ó sì baptisti wa. Rán agbára Olúwa, rán agbára Olúwa, rán agbára Olúwa kí ó sì baptisti wa. Àmín. Yẹ ká kígbe sí ọba àwọn ọba nínú ìsìn tí ológo ti ọjọ́ tuntun yìí. Ọlọ́run alágbára, rán agbára rẹ sínú ayé mi. Gbogbo ibi tí màá fi àdúrà ìránṣẹ́ sí, inú ayé ọmọ, inú iṣẹ́ mi, inú ìrìn àjò mi lónìí, Olúwa rán agbára rẹ, rán sí inú ayé mi kó ṣiṣẹ́ agbára, kó ṣiṣẹ́ ìdáǹdè, kó ṣiṣẹ́ ìtúsílẹ̀. Àdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù.
Kristi, Ọlọ́run ẹ̀mí mímọ́, bíi ti ọjọ́ Pẹ́ńtíkọ́sì, nígbà tí wọ́n péjọ ní yàrá òkè tí wọ́n sì ń wojú, wọ́n ń wọ̀nà fún agbára rẹ, lójijì ó rán agbára sí ayé wọn. Olúwa, lọ́jọ́ tuntun yìí, rán agbára rẹ, rán sí inú ayé ẹnì kọ̀ọ̀kan. Gbogbo ibi tí a ti ń kígbe pè ọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, Olúwa rán agbára rẹ. Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀. Olúwa rán agbára rẹ sínú ayé mi. Olúwa rán agbára rẹ sínú ayé ọmọ mi. Olúwa rán agbára rẹ sínú ìrìn àjò mi. Olúwa rán agbára rẹ sínú ìṣòro mi. Olúwa rán agbára rẹ sínú ìpìlẹ̀ mi. Olúwa rán agbára rẹ, kágbára rẹ ṣiṣẹ́ agbára, kó ṣiṣẹ́ agbára, kó ṣiṣẹ́ agbára nínú ayé ọmọ, nínú ayé ọkùnrin, nínú ayé obìnrin. Bí a ti ń kígbe pè ọ́, bí a ti ń fi ohùn ṣọ̀kan, bí a ti ń bẹ̀bẹ̀, Olúwa rán agbára rẹ, agbára ìwòsàn, agbára ìtúsílẹ̀, agbára ìdáǹdè. Olúwa lẹ́sẹ̀kẹsẹ̀ rán sí ayé wa, rán sí ayé wa, rán sí ayé wa, rán sí ayé wa, lórúkọ Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run, Olúwa rán agbára ìwòsàn rẹ̀, Olúwa rán sínú ayé àwọn ọmọ mi. Olúwa rán agbára ìwòsàn. Bí mo ṣe ń fi tara gbàdúrà, tí mò ń fi ìṣọ̀kan bẹ̀bẹ̀ ní àárọ̀ yìí, Olúwa rán agbára ìwòsàn sínú àgọ́ ara àwọn ọmọ wa, kó ṣiṣẹ́ ìwòsàn. Àdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ̀mí mímọ́ ò rìn, ṣiṣẹ́ rẹ ní àárọ̀ yìí, ṣiṣẹ́ rẹ ní àárọ̀ yìí. Olúwa rán ẹ̀mí mímọ́ agbára, rán agbára ẹ̀mí mímọ́ rẹ, rán sínú ayé ọmọ mi. Olúwa rán sínú ayé àwọn ọmọ wa, kó lọ ṣiṣẹ́ ìwòsàn, kó lọ ṣiṣẹ́ agbára. Olúwa rán agbára ẹ̀mí mímọ́ rẹ sínú ayé àwọn ọmọ mi. Olúwa rán agbára rẹ, rán agbára rẹ sínú ayé ọmọ mi, kó ṣiṣẹ́ ìwòsàn, kó ṣiṣẹ́ ìdáǹdè, kó ṣiṣẹ́ ìtúsílẹ̀. Olúwa rán agbára rẹ sínú ayé gbogbo àwọn èso wa. Bí òbí ti ń fi ìtara bẹ̀bẹ̀, bí òbí ṣe ń fi ìtara gbàdúrà, Olúwa rán agbára rẹ sínú ayé àwọn ọmọ rẹ lórúkọ Jésù Olúwa wa. Gbẹ̀yìn tẹ̀ ń wojú Olúwa fún ọmọ rere, ẹ gbé ọwọ́ yín lé ìdodo yín. Wọ́n máa ṣeré kúfà sẹ́ńdà. Olúwa rán agbára rẹ sínú inú ayé mi. Olúwa kó wá ṣiṣẹ́ agbára. Olúwa rán agbára rẹ kó ṣiṣẹ́ agbára, kí n di ẹni tó ń finú ṣoyún, tó fi ẹ̀yìn gbọ́mọ pọ̀n. Olúwa rán agbára rẹ sínú ayé gbogbo àwọn tó ń wojú Olúwa fún ọmọ rere. Olúwa, kán má ṣe mú oṣù yìí jẹ, kán má ṣe mú ọjọ́ òní jẹ. Àdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi, Ọlọ́run ẹ̀mí mímọ́. Olúwa rán agbára rẹ sínú ayé àwọn ọmọ rẹ tó ń wojú Olúwa fún ọmọ rere, kó ṣiṣẹ́ agbára, kó ṣiṣẹ́ ìyanu nínú ayé wọn. Olúwa rán agbára rẹ sínú ayé wọn. Olúwa rán sínú ayé wọn. Olúwa rán sínú ayé wọn, kó bẹ̀ ayé wọn wò, kí ilẹ̀ wọn kó mú èso rere jáde, káyé wọn kó mú èso rere jáde, kó mú èso rere jáde, kó mú èso rere jáde. Olúwa rán agbára rẹ sínú ipò wọn, rán sínú ikùn wọn, rán sínú ayé wọn, rán agbára rẹ sí ayé wọn, kí gbogbo iṣẹ́ òkùnkùn tó ń dí àti finú ṣoyún lọ́wọ́ kó gbẹ dànù, kó gbẹ dànù, kó gbẹ dànù, kó gbẹ dànù, kó gbẹ dànù lórúkọ Jésù Olúwa wa. Ẹ kígbe sí Ọlọ́run. Olúwa rán agbára rẹ, Olúwa rán agbára rẹ, rán sínú ọ̀rọ̀ mi. Gbogbo ẹ̀yin tẹ́ ní immigration problem, Olúwa rán agbára rẹ lọ sí immigration house. Olúwa rán agbára rẹ kí ọ̀rọ̀ ìwé ìgbélú mi ó níyànjú, kọ́rọ̀ ayé mi kó níyànjú, kọ́rọ̀ àìníṣẹ́ kó níyànjú, kọ́rọ̀ àìlọ́kọ kó níyànjú. Gbogbo ibi tí ó fẹ́ kí Olúwa kó rán agbára rẹ̀ sí ní àárọ̀ yìí, ẹ kígbe sí Ọlọ́run. Olúwa rán agbára rẹ̀ nítorí tèmi, rán lọ sí orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, kí ọ̀rọ̀ mi kó níyànjú, kí ọ̀rọ̀ ìwé kó níyànjú. Gbàdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Ọlọ́run ẹ̀mí mímọ́, rán agbára rẹ jáde lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Gbogbo tó ta kókó lórí ọ̀rọ̀ owó ìgbélù kó ní ìyànjú lórúkọ Jésù. Rán agbára rẹ, gbogbo orísun ìṣòro àwọn ọmọ rẹ, rán agbára rẹ lọ síbẹ̀. Gbogbo orísun ìṣòro wa kó gbẹ dànù, kó gbẹ dànù, kó gbẹ dànù, kó gbẹ dànù. Olúwa rán agbára rẹ jáde síta lórúkọ Jésù Olúwa wa.
Tí agbára Ọlọ́run bá jáde lọ síwájú ènìyàn, a ó wàásù ọ̀rọ̀ náà. Olúwa, rán agbára rẹ̀, rán lọ sí orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, kí ìwàásù ọ̀rọ̀ náà, ọ̀rọ̀ òtítọ́, ọ̀rọ̀ ìjìnlẹ̀, ọ̀rọ̀ ìmọ́lẹ̀, ọ̀rọ̀ òdodo kó gbilẹ̀. Àdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o, Olúwa, rán agbára ọ̀rọ̀ rẹ, rán lọ káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, kí ọ̀rọ̀ rẹ, ọ̀rọ̀ ìdáǹdè, ọ̀rọ̀ ìgbàlà, ọ̀rọ̀ ìwòsàn kó bá ìgbàgbọ́ pàdé nínú ayé gbogbo àwọn tí ó ti gbàgbọ́, kó yí ọkàn àwọn tó ti ń ṣubú lọ, kó yí ọkàn wọn padà. Olúwa, rán agbára ọ̀rọ̀ rẹ, ó yá, rán sí ayé wa lónìí, rán sí orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Rán agbára ọ̀rọ̀ rẹ kó ṣiṣẹ́ agbára, kó ṣiṣẹ́ ìwòsàn, kó ṣiṣẹ́ ìyípadà ọkàn. Olúwa, rán agbára ọ̀rọ̀ rẹ jáde lónìí, rán jáde, rán jáde, rán agbára ọ̀rọ̀ rẹ jáde. Gbogbo bí tí ọ̀rọ̀ ìbá ń wọ̀, kí ìyípadà ọkàn kó wà, ìwòsàn kó wà lórúkọ Jésù Olúwa wa. Ẹ̀yin mélòó lẹ́ ń wojú, lẹ́ ń fojú sọ́nà fún agbára rẹ̀ láti ṣiṣẹ́ ògo nínú ayé yín? Ó ní mú ìlérí rẹ̀ náà ṣẹ, Olúwa, tí a ṣe nínú ọ̀rọ̀ rẹ̀. Àkọ́ wípé ayé àti ọ̀run yóò lọ, ṣùgbọ́n ọ̀kan nínú ọ̀rọ̀ mi kì yóò lọ láì wá sí ìmúṣẹ. Olúwa, gẹ́gẹ́ bí ìlérí ọ̀rọ̀ rẹ̀ èyí tí a ṣe pé ó tú ẹ̀mí rẹ̀ síta sí ara gbogbo ènìyàn, Olúwa, rán agbára ọ̀rọ̀ rẹ̀ síta sí ayé wa lónìí. Kó fi agbára rẹ̀ kó fi kún ayé wa, kó fi agbára rẹ̀ kó fi kún ọkàn wa, kó fi agbára rẹ̀ kó fi kún ayé wa, kó fi kún àwọn ọmọ wa, kó fi bùkún wa, kí o fi fi ògo rẹ̀ kún ayé wa. Àdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Olúwa Ọlọ́run ọ̀rọ̀, ẹ̀mí mímọ́, Olúwa, rán agbára ọ̀rọ̀ rẹ, rán síta ní àárọ̀ yìí, rán sí ayé wa ní àárọ̀ yìí, mú iṣẹ́ nínú ayé wa, mú agbára ọ̀rọ̀ rẹ, mú iṣẹ́ nínú ayé àwọn ọmọ wa, rán agbára ẹ̀mí mímọ́ rẹ síta kí ìlérí ọ̀rọ̀ rẹ kó lè wá sí ìmúṣẹ nínú ayé wa, nínú ayé ọmọ, nínú ilé wa, nínú ìsìn wa, ní ìrìn àjò wa lónìí. Mú ìlérí ọ̀rọ̀ rẹ ṣẹ, rán agbára rẹ sínú ayé wa, kó ṣiṣẹ́ agbára, kó ṣiṣẹ́ ìdáǹdè, kó ṣiṣẹ́ ìtúsílẹ̀, kó ṣiṣẹ́ ìwòsàn, kó ṣiṣẹ́ ìmúláradá. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run lórúkọ ńlá Jésù Kristi Olúwa wa. Bí a ṣe wí ni ọba àwọn ọba yóò ṣe ní ọjọ́ tuntun yìí ní orúkọ Jésù Kristi. Fẹ́ wo bí ènìyàn ti ń gba ìwòsàn nípa ọ̀rọ̀ rẹ̀. Ìgbà Ọlọ́run gbọ́ pé a ti gbé àwọn omi wa síta, a ò ní gbé síta lásán ní orúkọ Jésù. Ẹni tó ní ògo yóò gba ògo rẹ̀ lónìí ní orúkọ Jésù Kristi. Jẹ́ ká ṣí Bíbélì wa sínú ìwé Matthew, Matthew chapter 8. Matthew chapter 8. Jẹ́ ká wò láti ẹsẹ̀ 5. Nígbà tí Jésù sì wọ Capernaum, balógun ọ̀rún kan tọ̀ ọ́ wá, ó ń bẹ̀ ẹ́, ó sì wí pé, Olúwa, ọmọ ọ̀dọ̀ mi dùbúlẹ̀ àrùn ẹ̀gbà ní ilé ní ìrora púpọ̀. Verse 7. Jésù sì wí fún pé, èmi ń bọ̀ wá mú un láradá. Balógun ọ̀rún náà dáhùn, ó sì wí pé, Olúwa, èmi kò yẹ tí ìwọ ìbá fi wọ abẹ́ òrùlé mi, ṣùgbọ́n sọ kìkì ọ̀rọ̀ kan, a ó sì mú ọmọ ọ̀dọ̀ mi láradá. Verse 9. Ẹni tí ó wà lábẹ́ àṣẹ ṣáà ni èmi, èmi sì ní ọmọ ogun lẹ́yìn mi. Mo wí fún ẹnìkan pé, lọ, a sì lọ, àti fún ẹnì kejì pé, wá, a sì wá, àti fún ọmọ ọ̀dọ̀ mi pé, ṣe èyí, a sì ṣe é. Nígbà tí Jésù gbọ́, ẹnu yà á, ó sì wí fún àwọn tí ó ń tọ̀ ọ́ lẹ́yìn pé, lóòótọ́ ni mo wí fún yín, èmi kò rí ìgbàgbọ́ ńlá bí irú èyí nínú àwọn ènìyàn Ísírẹ́lì. Mo sì wí fún yín, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni yóò rí ìhà ìlà oòrùn àti ìhà ìwọ̀ oòrùn wá, ni wọ́n ò ti ìlà oòrùn àti ìwọ̀ oòrùn wá, wọ́n á sì bá Ábúráhámù àti Áísákì àti Jákọ́bù jókòó ní ilé ọba ọ̀run.
Ṣùgbọ́n àwọn ọmọ ilé ọba ni a ó sọ sínú òkùnkùn lóde, níbẹ̀ ni ẹkún òun ìpayín keke yóò gbé wà. Verse 19. Jésù sì wí fún balógun ọ̀rún náà pé, máa lọ, bí ìwọ sì ti gbàgbọ́, bẹ́ẹ̀ ni kí ó sì rí fún ọ. A sì mú ọmọ ọ̀dọ̀ rẹ̀ láradá ní wákàtí kan náà. Eléyìí ni ọ̀rọ̀ Ọlọ́run. Ọlọ́run kò fi agbára fún ọ̀rọ̀ rẹ̀ ní orúkọ Jésù Kristi. A gbọ́dọ̀ máa ṣe àkíyèsí ọ̀rọ̀ Ọlọ́run. Bíbélì wípé àwọn tó ti òkèèrè wá, wọn ó rí àǹfààní ọ̀rọ̀ Ọlọ́run jẹ ju àwọn tó jẹ́ ojúlówó ọmọ lọ. Mo gbàdúrà pé eléyìí kò ní í ṣẹ mọ́ àwa lára. Irú àwọn tó lè ṣẹ mọ́ lára ni àwọn tí ò bá pay attention sí ọ̀rọ̀ Ọlọ́run. Olórí ogun ọ̀run yìí, ó jẹ́ aláṣẹ. Ó ní tí òun náà bá wí fún ènìyàn kan pé lọ, òun á lọ, máa bọ̀, òun á máa bọ̀. Ó ní ọ̀rọ̀ rẹ, ìwọ náà ní ọ̀rọ̀ rẹ. Ọ̀rọ̀ Ọlọ́run, Bíbélì wí pé ó yè, ó ní ó sì ní agbára. Arákùnrin yìí ò tilẹ̀ kì í ṣe ọmọ Abraham àbí Isaac àbí Jacob nípa májẹ̀mú, ṣùgbọ́n ó gbàgbọ́ pé Jésù Kristi, irú agbára tí Jésù ní náà ní ọ̀rọ̀ rẹ̀ ní. Eléyìí ṣe ni láàánú lọ́pọ̀lọpọ̀. Nígbà tí àwa ọmọ Ọlọ́run tó yẹ ká rí àǹfààní ohun kan jẹ tá a bá rí jẹ tàbí tí a ò bá gbàgbọ́. Mo fún ènìyàn kan ní prayer point ní ìjọ́ kan, ibi tí wọ́n máa kà ó tó bíi 10. Nígbà tí wọ́n ní nǹkan yẹn tó ń ṣe àwọn, mo bá béèrè pé ó iye prayer yín ṣe ti ṣe ọ̀rọ̀ Ọlọ́run tí Olúwa fún yín ṣe ti kà á? Àwọn ní àwọn kà débì kan, ṣùgbọ́n ó ti pọ̀ ju, àwọn máa ṣìkà létà. Ó dẹ̀ ń wá ìwòsàn, ń wá ìwòsàn, ó ṣàkíyèsí ọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ rẹ̀ ó lágbára bí òun gangan. Ọkùnrin olórí ogun ọ̀run yìí, ó gba ọ̀rọ̀ Ọlọ́run gbọ́ wípé iṣẹ́ tí ọ̀rọ̀ rẹ̀ ń ṣe, ó ní ohun tìka lára rẹ̀ ó ṣe tó bá wá. Gbogbo ọmọ Ọlọ́run tó fẹ́ ìwòsàn, tó fẹ́ ìmúláradá, a gbọ́dọ̀ ṣe àkíyèsí ọ̀rọ̀ Ọlọ́run. We must pay attention to the word of God vigorously. A gbọ́dọ̀ gba ọ̀rọ̀ Ọlọ́run gbọ́. A gbọ́dọ̀ máa sọ ọ̀rọ̀ yẹn sí inú ayé wa. Ó ní ìwọ sọ ọ̀rọ̀ rẹ. Ó ní sọ ọ̀rọ̀, sọ kìkì ọ̀rọ̀, ara ọmọ ọ̀dọ̀ mi yóò sì yá. Bí àwa náà bá ní irú ìgbàgbọ́ bẹ́ẹ̀ pé tí wọ́n bá fi lè fún mi ní ọ̀rọ̀ Ọlọ́run àbí tí n bá fi lè rí ọ̀rọ̀ Ọlọ́run tí màá kà, mo mọ̀ pé nígbà tí n bá tẹjú mọ́, tí mi ò kúrò nínú ẹ̀, tí mo gba ọ̀rọ̀ yẹn gbọ́, tí mo sì ń sọ ọ̀rọ̀ yẹn, ìyanu yóò ṣẹlẹ̀ sí ayé mi. Kò sí ọ̀nà ẹ̀bùrú, kò sọ́nà ẹ̀bùrú, kò sọ́nà àlùmọ̀ǹkọ́rọ́ nínú ìwòsàn lọ́dọ̀ Ọlọ́run ju pé kí a gba ọ̀rọ̀ rẹ̀ gbọ́, ká sọ ọ̀rọ̀ rẹ̀ sínú ayé wa, ká sì máa fi ojú, ká máa bójútó ọ̀rọ̀ rẹ̀. Bíbélì wípé Olúwa ń bójútó ọ̀rọ̀ rẹ̀ láti rí i pé ó wá sí ìmúṣẹ. The Lord watches over his word to make sure that that word comes to pass. Ọ̀rọ̀ Ọlọ́run ò ní lọ láì má wá sí ìmúṣẹ. Ìwé Hébérù orí 4. Ìwé Hébérù orí 4. Tá bá wo ẹsẹ̀ 12 àti 13. Ní nítorí tí ọ̀rọ̀ Ọlọ́run yè, ó sì ní agbára, ó sì mú ju ìdàkídà olójú méjì lọ, ó sì ń gún ni àní títí dé pinpin ọkàn àti ẹ̀mí níyà àti oríkèé àti ọ̀rá inú egungun. Òun sì ni olùmọ̀ èrò inú àti ètè ọkàn. Kò sì sí ẹ̀dá kan tí ó farahàn tí kò farahàn níwájú rẹ̀, ṣùgbọ́n ohun gbogbo ni ó wà ní hóhò tí a sì ṣípayá fún ojú rẹ̀ ẹni tí àwa ní bá lò. Ohun gbogbo ló wà naked nípa ọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run mú ju ìdàkídà olójú méjì lọ. Ọ̀rọ̀ yìí ni à ń fún àwọn tí a ò rí, tí wọ́n bá lọ sí wẹ́bsáìtì wa, tí wọ́n bá fill prayer request. Mò ń wá testimony arábìnrin kan tó fi ránṣẹ́ ní àná, bí wọ́n ṣe ń fi ránṣẹ́ nìyẹn lọ́tún lọ́sì. A gbọ́dọ̀ gba ọ̀rọ̀ rẹ̀ gbọ́.
Ọ̀rọ̀ Ọlọ́run yìí ni a fún obìnrin pé kó kà for days. Ó dẹ̀ ká, ó sì rí ìyípadà. Ṣùgbọ́n àwọn tó jẹ́ ọmọ ẹ̀mí gan-an tí wọ́n ń gbọ́ ọ̀rọ̀ lójoojúmọ́, wọ́n ti get familiar sí ọ̀rọ̀ jù. Ẹ bá sọ nǹkan, wọ́n á ní ọ̀ mi ò tiẹ̀ tí ì ṣe, àbí wọ́n á tiẹ̀ ti ṣe nǹkan míì tán. Ẹ wọ́n ní ẹ ọ̀tọ̀ ní nǹkan, ọ̀tọ̀ ní ọ̀nà tí wọ́n ń fẹ́. Ṣùgbọ́n ẹni tó bá ń fẹ́ ìwòsàn, ó gbọ́dọ̀ fi àkíyèsí, ó gbọ́dọ̀ ṣàkíyèsí ọ̀rọ̀ Ọlọ́run, kó máa kà á, kó máa sọ, kó máa gbé ìgbé ayé ọ̀rọ̀ Ọlọ́run, kó sì máa mú ọ̀rọ̀ Ọlọ́run yẹn lò bẹ́ẹ̀. Olórí ogun ọ̀run wípé, "Rán ọ̀rọ̀ rẹ." Ṣé a lè sọ bẹ́ẹ̀ láàárọ̀ ẹ̀? Olúwa, rán ọ̀rọ̀ rẹ sínú ayé mi, fún mi ní orí ọ̀fẹ́ láti lè máa bu ọlá fún ọ̀rọ̀ rẹ. Ìgbà tí wọ́n bá ń ka Báíbù nínú ṣọ́ọ̀ṣì, lẹ́lòmíràn máa rìn káàkiri, máa gbé fóònù ẹ̀, ẹ̀ló ẹ̀ló ẹ̀ló. Àsìkò tó bá ń ka ọ̀rọ̀ Ọlọ́run, ẹlòmíràn máa wo Ayéfẹ́lẹ́ lẹ́gbẹ̀ẹ́ kan. Nítorí náà ọ̀rọ̀ yẹn ò kò wọnú ayé wọn. Àsìkò tó bá yẹ kán ka ọ̀rọ̀ Ọlọ́run, ẹjọ́ wẹ́wẹ́ ni wọ́n máa rò kiri, àbí kán ní kí spíkà máa kà fún wọn. Ṣé spíkà ló máa fi highlight ibi tó yẹ kó highlight? Ṣé ọ̀rọ̀ tó ń wọnú ayé ẹ̀ tó máa kà? Ọ̀rọ̀ nídìí kéèyàn meditate on it. Ọ̀rọ̀ nídìí kéèyàn pay attention. Ọ̀rọ̀ Ọlọ́run nídìí kí ènìyàn sọ sínú ìṣòro èèyàn pé ọ̀rọ̀ Ọlọ́run wí pé èmi kì yóò kú ikú kíkú kan bí kò ṣe yíyè. Gbogbo àsọtẹ́lẹ̀ ikú àti àlá ikú, ẹ yọ́ dànù lórúkọ Jésù, nítorí mo gba ọ̀rọ̀ Ọlọ́run gbọ́ pé ẹ̀mí gígùn ni èmi yóò fi ta ọlọ́rẹ ló wí, kémi kó lè máa jẹ́rìí sí agbára rẹ̀. Níbo ni ẹ̀mí mi sì wà gúndè? Ṣùgbọ́n tí ènìyàn ò bá mọ ọ̀rọ̀ Ọlọ́run, tí ò bá mọ ibi tó wà, tí ò bá gbà á gbọ́, tí ò bá sọ, a máa wá ìwòsàn káàkiri àgbáyé. Ní ọ̀rọ̀ Ọlọ́run yè, ọ̀rọ̀ Ọlọ́run lágbára, ọ̀rọ̀ Ọlọ́run yè, àìkú ní títí ayé. One of the popular pastor, nígbà tí ìyàwó arákùnrin yẹn ṣàìsàn, ó nígbà tí àwọn ka gbogbo healing places nínú Bible tán, ó ní àwọn tiẹ̀ wá wò pé àwọn tún fẹ́ bẹ̀rẹ̀ láti Genesis again, gbogbo ibi tó ti ṣiṣẹ́ ìwòsàn. Wọ́n bẹ̀rẹ̀ sí pinpoint ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan pé Olúwa, tó bá yẹ pé lóòótọ́ ló ṣiṣẹ́ ìwòsàn níbi báyìí báyìí báyìí, tó mú omi ìkorò tó sọ di omi adùn, àà gbogbo tí ò bá fagbá ọlọ fi ìwòsàn fún aya mi, mú kúrò ní omi ara ẹ. Nígbà tí òjíṣẹ́ Ọlọ́run ti ká lára rẹ̀ tó ń gan jókòó tì í, kò sí ọ̀nà àbáyọ fún èèyàn kankan ju pé ká gba ọ̀rọ̀ yìí gbọ́. Ìgbà mìíràn ó lè ìṣòro mìíràn ó lè kà lẹ́ẹ̀kan kó yá lọ, ìmí ó láti kà á, kó kà á kọ́rọ̀ yẹn. Màmá àgbàlagbà kan ní wọ́n ló recite Sáàmù lórí ẹ̀, màmá 80 something ló recite Sáàmù bíi 10 lórí láì ní ìsí ẹyọ kan. Àwọn ọmọ ayé ìsìn, orin Ayéfẹ́lẹ́ nìkan, orin ó ń gbà sí, ó ń dùn sí nìkan náà lè recite. Wọ́n lè recite Psalm 121 kán má miss lane méjì. Ẹ jẹ́ ká rí i pé à ń ṣe àkíyèsí ọ̀rọ̀ Ọlọ́run. Gba ọ̀rọ̀ Ọlọ́run gbọ́, sọ ọ̀rọ̀ Ọlọ́run sínú ìṣòro ayé rẹ. Ọ̀rọ̀ yẹn náà la ó gbàdúrà sí ní àárọ̀ yìí. Kígbe sí Ọlọ́run: Olúwa, fún mi ní orí ọ̀fẹ́ láti máa fi ojú tó ọ̀rọ̀ rẹ. Olúwa, mú ọ̀rọ̀ rẹ ṣẹ nínú ayé mi. Ọ̀rọ̀ ìwòsàn, mú ṣẹ nínú ayé mi. Ọ̀rọ̀ ìmúláradá, Olúwa, mú ṣẹ, mú ṣẹ, mú ṣẹ, mú ṣẹ, mú ṣẹ, mú ṣẹ, mú ṣẹ lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Olúwa, a béèrè fún agbára láti lè máa ka ọ̀rọ̀ rẹ, láti lè máa meditate ọ̀rọ̀ rẹ, láti lè máa memorize ọ̀rọ̀, láti lè máa sọ ọ̀rọ̀ rẹ sínú ayé wa. Ọlọ́run, gbé agbára wọ̀ wá. Olúwa, rán ọ̀rọ̀ rẹ sínú ayé gbogbo àwọn ọmọ rẹ ní àárọ̀ yìí. Ẹni tó fẹ́ ìwòsàn kó rí ìwòsàn. Ẹni tó fẹ́ ìmúláradá kó rí ìmúláradá. Ẹni tó fẹ́ ìtúsílẹ̀ kó mú rí ìtúsílẹ̀. A ti kọ́ wípé ó rán ọ̀rọ̀ rẹ̀ níṣẹ́, ó sì mú wọn láradá, ó sì gbà wọ́n nínú ìṣòro wọn. Lẹ́sẹ̀kẹsẹ̀ ní ọkùnrin olórí ogun ọ̀run yìí, ìwòsàn jẹ́ ti ìránṣẹ́ rẹ̀ tó ló gba ọ̀rọ̀ rẹ̀ gbọ́. Torí pé ẹ gba ọ̀rọ̀ rẹ̀ gbọ́ ní àárọ̀ yìí, ìwòsàn, ìwòsàn, ìmúláradá.